Àwọn tó lè pàfọ́ọ̀mù báwọn yìí pọ̀. Àwọn olú wọn ni Sẹ́wù Jamiu lọ́fà. Wọ́n ní Sẹ́wù jáde lásùbàjọ́ kan. Ọba dó lẹ́sẹ̀ títì, ọba ọmọkùnrin yìí. Alákọ̀wé ni, ọ̀dà àbọ̀jọ̀ ìmọ̀ra. Sẹ́wù Jamiu bá ní tó lọ́rùn ẹ̀bùn mi lówó, ẹ̀bùn mi lówó. Wọ́n lè máa fọwọ́ rárá pé bùn mi lówó, ilé òde ní bùn lówó ìsìnkọ̀ mọ́. Ọba ẹ̀yìn ọlọ́wọ́ kò sì òye ọba mú ọba fún bàbá. Wọ́n lọ tó mú Sẹ́wù Jamiu, Sẹ́wù Jamiu àpò tó mi bùkátà ń pọ̀ jù báyìí lọ. Ń bọ́ lọ́nà wọn sànù ọmọkùnrin yìí. Tó bọ́lá ti láàárọ̀ yóò yí nù ọba tó ọba kò gbogbo tí ń bẹ lápò rẹ̀ ọba kò fún bàbá wa yọ ìtẹ́lẹ̀ àkójá bàbá wà jù bá lọ ní fún yóò èmi náà lágbára bá ní bàbá kò sí kankan lọ́wọ́ mi wọ́n ní.
La ilaha illallah.
Wọ́n á lè síwájú ṣé wá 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 èmi náà fún ọ ní kankan bàtẹ́rà yìí bàtẹ́rà yìí táwọn lọ fi síbi kan fi síbi kan nulẹ̀ tọ́wọ́ fi síbi kan nulẹ̀ kí ni wọ́n fi bàbá kó o sì máa fi sápò tẹ́ èkú yín kó wọ́n lápò ni.
رجال من المؤمنين رجال.
Níjọ́ tí ráìbù bàbá kọjáde táwọn yẹn ń ṣe wìtìwìtì wá nínú wa bàbá tó bí mi ni àwọn wà ní Darulum máa lọ fẹ́ lọ sọ́dọ̀ bàbá lọ́fà. Wọ́n ní lọ́fà, wọ́n ní ta wọ́n à wọ́n ní ṣe jáde wọ́n ní à ẹ̀ nígbà padà délé náà àti wọ́n ti kò sí tipẹ́, àti wọ́n ti kò sí wàhálà yìí tipẹ́. Wọn ò rí lọ́fẹ̀ẹ́ bí wọ́n ṣe rò pé wọ́n rí lọ́fẹ̀ẹ́ ńkọ́ o, wọ́n dààmú. Bàbá wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní bàbá mi yẹn wọ́wọ́ lọ Ghana kí wọ́n wá lọ Kútọ́nù. Ṣé wà ní ọ̀tàkùtọ̀ lọ́hùn? Wọ́n wà nínú abẹ́rẹ́ Ọlọ́run. Ẹnu wá nínú mi bàbá tó bí mo ti gbọ́. Ibi àwọn méjì nílọrin, bàbá wa lásòkè ṣé oṣù bẹ́ẹ̀ ṣé wo Èkó ní sámà nìkan náà ni wọ́n jọ lò. Àwọn méjèèjì mú ma ó kọ Ọlọ́run gan. Bàbá aláṣọkì ṣé oṣù bẹ́ẹ̀ ọmọ ó kọ Ọlọ́run gan. Ṣé wo Èkó ọmọ ó kọ Ọlọ́run gan. Ọlọ́run sì gbà fún wa. Ṣé wo Èkó ni wọ́n lọ kọ́kọ́ ní kàrámọ̀ ṣe Ibrahim Máka àkọ́kọ́ tí ṣe Ibrahim wọ́n lọ, wọ́n ní wọ́n dé fúnra wọn ni wọ́n fa báàgì wọn, wọ́n á dé Nàìjíríà, wọ́n á dé Èkó. Ṣé wo Èkó ní àwọn ń jẹ́ àgbàfà lẹ́kọ̀ọ́, wọ́n jòkó dé àga bí sẹ́wọ́n Èkó wọn ṣe jòkó yìí tí ó pa àwọn èèyàn pọ̀. Bí sẹ́wọ́n Ibrahim sì dídé báyìí ọba dìde. Àyà ò ní èwo tí ò ní dìde fún yìí ní ìsìnkú níbẹ̀ lára tí ní tí dìde fún yìí. Ah, ṣé òní ta ni ọ̀gá wa ló dé òun? Ẹ padà mọ̀ ńgbà tí pé ṣé wọ́n fẹ́ lọ mọ́kẹ́lẹ́ kejì gbogbo àwọn kàwá tí wọ́n lọ tò sí airport, òun ni president wa. Wọn ni ah, ọkùnrin bí wọ́n sì ní àti bàbá yìí rí sẹ́wọ̀sù bẹ́ẹ̀ ẹgbẹ́ àbáwọn tá a nà bàbá náà mú ọkọ lọ́hùn ọ̀rẹ́ dáàbì wa ni. Wọ́n ní bàbá wa sẹ́wọ̀n Jamiu láti ilẹ̀ lọ́lọ́run ti ran bàbá lọ́wọ́ owó ìyà ọ̀jẹ̀ yòówó ọ̀jẹ̀ bàbá yọmọ akó àfa àfọmọ wa kásìrí fún un. Àfa kásìrí ní gan fún sẹ́wọ̀n Jamiu tí ọmọ kò lè sá. Wọ́n ń bọ̀ báyà sẹ́wọ̀n ni mo ti parí ẹ̀. Ọ parí kí ni bó ti pọ̀ tó yìí. Wọ́n lọ dọ́dọ̀ àfájọ kan sẹ́wọ̀n Jamiu wá béèrè ọkọ̀ Ọlọ́run kan. Àfa ni ọkọ̀ Ọlọ́run yìí ìmọ̀ wòye sí sẹ́wọ̀n Jamiu ló ń gbọ́. Wọ́n gbà sẹ́wọ̀n Jamiu padà délé, ọba lọ wọlé àwọn sàkákù náà sì ní sẹ́yìn. Wọ́n bá tilẹ̀kùn mọ́rí nígbà di ọjọ́ 11, àfa mú àṣírí mi jáde nulẹ̀, ọwọ́ àgbẹ̀ padà sọ́dọ̀ ṣé pé wọ́n yẹ wọ́n kiri ìjọba tí wọ́n wá bẹ́rẹ̀ lórí àfa ní Jamiu mo ti rí.
من المؤمنين رجال.
Mina mu'minina rijal. Bàbá sẹ́ basara ní abá àdìgá máa tọ́ra àná. Wọ́n ní bàbá wa Tajul Mumin lọ́mọdé tí wọ́n bọ̀ wọlé àbá sàká gbèsè ìjà mi gbọ́dọ̀ wọn. Ṣé wọn máa ń sàṣẹ ṣé ìjà mi máa ń sá ọpọlọ ń gá? Wọ́n wá dijọ́ náà ọpọlọ yìí bá gbòdì bàbá wa jáde ṣé bàbá ṣé Sàkàríà àfa ọmọdé bá jáde ọ̀sà ọdẹ rọ̀ rẹ̀ ṣé òun wò nígbà tá a fọ ọmọdé akú ṣé òun tún bẹ̀rẹ̀ ṣẹ́ ntọ́lọ́ fẹ́ ló wọn fún òfin wọn lára balẹ̀.
Ó tún bẹ̀rẹ̀ sẹ́ ńgbà bẹ̀rẹ̀ sẹ́ ọ̀ wọnú jásùpù kan. Wọ́n wá dọ́dọ̀ bàbá ládàgbà, wọ́n wá kọ́ lọ́dọ̀ bàbá wa Jimá Jàbàjẹ́. Jimá Jàbàjẹ́ bàbá wọn ọmọ wo wèrè, wọ́n rò pé wèrè ní sàfà. Wọ́n débẹ̀ Jimá Jàbàjẹ́ nílùú ìwò ojú wèrè lẹ́yìn. Ẹgbẹ́ ìlọ̀dà àwọn àbàsára àdáńgbá. Àwọn ọmọ tí wọ́n lè ṣe léyè sí wèrè. Wọ́n máa lọ́dọ̀ sí bàsára àdáńgbá. Bàbá tó bí mi ní kí ni bàbá bàsára àdáńgbá ṣe yọ náà, wọ́n ní sunkún. Àwọn àlàfà kí ló dé? Ah, ó lẹ́ni wọ́n gbé wáyé pọ̀. Oníbà ṣe máa lọ tàwáfù káàbà, gbogbo àwọn èèyàn padà máa lọ tàwáfù.
من المؤمنين رجال.
Nínú mọ́mí nínú ìdáyìí. Bàbá tó sẹ̀rífà Abdulmajid, ẹ̀dá máa ń sọ̀rọ̀ ẹni bá máa tó sẹ̀rífà Abdulmajid. Bàbá yìí sábà bọ́lẹ̀ pàápàá jùlọ ọjọ́ àlàmísì. Ó di bá a bá fẹ́ ṣe kùkọ́rọ́ lọ́rọ̀ rẹ̀. Tá a bá ti kọ́ mẹ́ríkàsì ọjọ́ àlàmísì ọ̀dọ́ sẹ̀sẹ̀ lú Abdulmajid ni wọ́n máa lọ. Èmi àtàfà wa sẹ́gun sáwọ̀fà. Wọ́n Kaduna àwọn adìrẹ ìjọba tí ó dá mi balẹ̀ kò kú ní wọ́n mọ́tò. Àmọ́ tí ó sẹ̀rí bàbá tí tó gbàdúrà àbáyẹn náà kò má di òun náà pé ní tí ń sọ jáde pé òun fẹ́ lálejò. Ẹ̀yà òkè àlejò wo níwò yìí ní àrá lẹ́mu dáa lọ́wọ́ òun fẹ́ lálejò. Ọfẹ́ lálejò báyìí dé lẹ́ẹ̀kan náà jáde báyìí sẹ́jà mi sàlámù alaykum. Wọ́n ní mo ti rí bàbá dàjà mi. Tọ́ ọba bá sẹ̀rífù lọ́wọ́. Ọmọ sẹ́wù sẹ̀rífù Abdulmajid àfọwọ́ akẹ́lẹ́ ọmọ sàforíjì sẹ́wù sọ̀gìrì. Ẹgbẹ́ máa sẹ́wù sọ̀gìrì láìláha ìdàdà àwọn ìrọ̀sílẹ̀ àfáàní nínú mọ̀ àti nínú wìláyà ọmọ sẹ́wù sẹ̀rífù Abdulmajid ni. Sẹ́wù ká gbàdé bá ba sẹ̀rífù wa ní sẹ̀rífù wa báwo lọ báwo lọ́rọ́ tí wọ́n dà báyìí lọ́rọ̀ òní lọ́rọ̀ òní sọ̀gìrì yìí ti gba màkàmà rẹ̀ yóò sì kú sí ọ́. Èmi wá lọ tábí àtẹ̀mí fún mi ní bọ́lá tí yọ̀kẹ̀tà sẹ́ni sẹ́wù sọ̀gìrì kú.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Àìmọ̀ wọn bí àwọn olùtú tí ọ̀sẹ̀ dá lùtù mà. Àìmọ̀ wọn bí àwọn olúwù bí ọ̀sẹ̀ dá lówù mà.
كانتا تحت عبدين من عبادنا صالحين.
Ó mú wọn wéèsì lọ́dọ̀ wọn, wọ́n bì tí ẹ̀wọ̀n Ọlọ́run ni mo ní.
فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Wọ́n yí wa padà. Bọ́rọ̀ bá lójú wa lẹ́yìn. Wọ́n yẹ wọn má pẹ̀lú àtọ́ wá dáhùn èèyàn máa fọ́ bí wọ́n ṣe rí lára wọn. Tó o bá lè wọ̀ dá wọn mọ̀ ní lọ́jà mo fẹ́ẹ̀lì wá wà wọn tí wọ́n dé èèyàn mọ̀ ní ìsìn. Ànábì sallallahu alaihi wasallam Sakariya alayhi salatu wa salam. Yahya ni òun ló bí wọn. Wọ́n wá ní òun lọ́tọ́ Mariam kọ́ tí Mariam gbọ́dọ̀ rẹ̀. Mariam wá gbọ́dọ̀ rẹ̀ wá wo kéèyàn dá yẹn mọ̀ wọ́n rire tí máa kó bá yẹn. Mariam wá wà bẹ́ẹ̀ lọ sí sọ́ọ̀tù Mariam.
وتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا.
Ibi tí Mariam wà nínú ìrábì Sakariya o yọ wà débẹ̀, Sakariya wà débẹ̀ yọ wà bá Mariam ọmọ òpónlò àwa bá èso apple abà níwájú ẹ̀, abà nǹkan tó fẹ́ẹ̀sì oúnjẹ abà níwájú ẹ̀.
وجعل عندها رزقا قال يا مريم
Yọ wá sọ pé Mariam
أنى لك هذا؟
báwo lè léyìí ṣe dé, ibo ló ti rí?
قالت هو من عند الله.
Wọ́n sọ fún pé látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
إن الله يرزق من يشاء بغير حساب.
Wọ́n ní bọ́lá òun ṣe máa ń pèsè fẹ́ni tó bá fẹ́ bìgẹ́rì ìsà.
Sàká wá ibẹ̀ nígbà tí Sàká yìí.
هنالك دعا زكريا ربه.
Ọ̀tá kórè ni ọjà orí ewu mọ̀ ẹgbẹ́ Mariama yìí orí ọlọ́wọ́ bá ní o. Ọ̀rọ̀ tó sọ fún mi bọ́lá ló pèsè fún mi ṣe pèsè fún yẹn nù. Ajẹ́pẹ́ tèmi yìí náà tí ìran kan tí ìrọ̀ ọmọ bíi iná kèéjù.
هنالك دعا زكريا ربه.
Ònálíkà. Ibẹ̀ náà Sàkáríà ti gbóhùn sókè pé wọ́n ọlọ́wọ́ ọba.
قال ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
Olúwa ọlọ́wọ́ ọba mi. Bẹ́ẹ̀ kan náà ló dá lóhùn torí wọ́n dá ọlọ́wọ́ ọba mà wọ́n dá Mariama mà pé àmì ní kọ́tàkó. Ó jèrè lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun láṣíà ìyàwó Fìríónà. Òun dá Musa mà orí lámì Fìríónà mà kọ̀ mọ́ Musa. Ìdá Fìríó ìdá Musa mà tó ní Musa lámì lọ́jọ́ máa sọ fún Fìríónà yìí pé.
لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون.
Ó ní kí lọ́ọ́ pa sí bàbá.
عسى أن ينفعنا
Ọ̀fẹ́ ẹ̀yà ayẹ̀fọ́ ànátọ́mọ̀ yóò wúlò fún wa.
أو نتخذه ولدا.
Àwọn dókítà wàràdá àwọn àfáàní tó mú lọ wàràdá àti wọn bímọ ọkùnrin wò rí. Wọ́n lọ́mọ obìnrin. Ó sì ṣe é ṣe tá a bá tiẹ̀ wá ká adopt ẹ̀ kọ́ máa jọ́ ọmọ wa kí lọ fẹ́ pa sí.
وهم لا يشعرون.
Torí pé òun máa ta ni ọlọ́lọ́ mà lára Musa. Bí àmì bá wà fún yẹn téèyàn bá dá mímọ̀ yẹn sọ́ọ̀tì